Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ pẹ̀lú tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ ní North nísìn. Bandit, wọ́n lọ kidnap àwọn ọmọ Boko Haram. Ṣe ni àwọn Boko Haram bá wọn náà o, wọ́n wọ base wọn lọ, ìyàwó náà dẹ̀ lọ kidnap àwọn ọmọ wọn lánàá. Ẹ dẹ̀ tún invite Gumi, Sheikh Gumi, ẹ invite wá sí Ìbàdàn, ẹ debate, ẹ sọ everything tán. But lórí debate ni pé ẹ fẹ́ kí Sharia law, ẹ fẹ́ kó stand. Ẹ mú pt Sharia law tán gbé lọ sí Kwara State ní last year, tí Kwara State yarí pé àwọn ò fẹ́. Ẹ jẹ́ kí n sọ ọkàn fún yín. Ìgbà tí àyè gbà wọn mọ́ ní North, ẹ wá wò pé ìka wọn ń talẹ̀ Yorùbá. Ẹ̀yin Ọ̀yọ́ State, ẹ rò pé lọ́pọlọ ẹ lọ́pọlọ. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ State, ẹ wọ́n náà bàbá yín nítorí bá máa create kalẹ̀ tí ó bá fi fún yín ní future onìkan create o. Nítorí bá create tó máa affect future yín, ẹ wọ́n ni wọn kàn máa create. Ìgbà tẹ kidnap àwọn ọmọ yẹn ní school ní bẹ́ẹ̀ lọ́jọ́ sí, ẹ béèrè gbogbo tẹ fẹ́ àtowó, ẹ dẹ̀ lẹ́fẹ́ kí Sharia law, ẹ fẹ́ kó stand ní Ọ̀yọ́ State. Ìgbà tí state governor of Ọ̀yọ́ State ò agree, wọn san lásán, wọn san anything, but wọ́n gba àwọn ọmọ yẹn jáde lágídí lánàá. Ẹ dẹ̀ tún invite Gumi, Sheikh Gumi, ẹ invite wá sí Ìbàdàn, ẹ debate, ẹ sọ everything tán. But lórí debate ni pé ẹ fẹ́ kí Sharia law, ẹ fẹ́ kó stand. Ẹ mú pt Sharia law tán gbé lọ sí Kwara State ní last year, tí Kwara State yarí pé àwọn ò fẹ́. Ẹ jẹ́ kí n sọ ọkàn fún yín. Ìgbà tí àyè gbà wọn mọ́ ní North, ẹ wá wò pé ìka wọn ń talẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kí n gbé débẹ̀ pẹ̀lú tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ ní North nísìn. Bandit, wọ́n lọ kidnap àwọn ọmọ Boko Haram. Ṣe ni àwọn Boko Haram bá wọn náà o, wọ́n wọ base wọn lọ, ìyàwó náà dẹ̀ lọ kidnap àwọn ọmọ wọn. After àgbà tán kidnap àwọn ọmọ bandit yẹn tán, wọ́n á tún padà sí base wọn again. Yẹn wọ́n dẹ̀ make sure pé wọ́n pa gbogbo wọn live and direct. Yẹn wọ́n pa wọn live. Ẹ̀yin Ọ̀yọ́, tán bá kidnap ti yín, àwọn onílọ̀kú fún òkè àwọn máa yé yẹn àbí? Ẹ má worry, ẹ wọ́n àwọn bàbá yín. Ní táwọn bàbá yín bá máa create tó máa affect future yín, ẹ wọ́n wọn. Gbogbo ibi tí ó sì bí torí burúkú tó bá yẹ, wọn máa pariwo state government. Ìgbà táwọn bàbá yín tán wùwà òfò, ẹ lè máa ṣépè fún state government tí ò bá mọwọ́ mẹsẹ̀ yẹ nínú gbogbo rògbòdìyàn, èpè ò lè mú.
Ṣé rí, mo máa ń sọ láti ilẹ̀, ẹ̀yin òpònú wèrè tẹ́ máa ń bú mi, òun ló délẹ̀ yìí, mo tún fẹ́ fà mí yọ. Ṣé ẹ rọ́rọ̀ yìí, àwa mùsùlùmí ló bá wí jù. Bẹ́ẹ̀ ni mo sọ. Ó bá pè mí lọ́ta mùsùlùmí, ó bá ní mo ń ṣílẹ̀kùn fọ́ta, ayé bàbá ẹ̀ ló bàjẹ́, ó ti ya wèrè. Ìwọ oró ànábìrì, orójíṣẹ́ Ọlọ́wọ́n ọba kan rí, òpònú ọ̀dẹ̀. À ń sọ fúnra wa pẹ̀lú ọ̀rọ̀ tọ́lọ́wọ́n ọba mi sọ nínú Alukur'an tó ní bá dàrí istihada wal basmala walau sha Allahu laja'alakum ummatan wahida. Ṣáà ti gbàgbé ni tọ́lọ́hun ní tó bá wu òun Ọlọ́run, òun ó dá wa tẹ́nu wa ó ṣọ̀kan, tá à ní jara wa yàn, tá a wá ń ṣi èrè lọ́wọ́ yìí nísìn, tá à ń torí ẹ̀ tá a fi ń ṣe amúnibúni, à ń ṣe inúnibíni láàrin ara wa. Okay, fine, straight to the point. Àwọn àfáwà kan ni wọ́n jáde nígbà kan, wọ́n lóògùn ò dáa, àwọn ti ṣoògùn rí, but kò dáa, àwọn ti da gbogbo ẹ̀nù, òfo àtàdánù ló wà ń bẹ̀. Àbí tí yẹn dẹ̀ ń tọ́ka sí àwọn ọmọ ìyá wa tán jẹ́, ó lè mọ̀jọ́ ọmọ ìyá yẹn, àwọn ọmọ ìyá tèmi tí wọ́n jẹ́ oníṣẹ̀ṣe, right? Fine. Àáfàá wa yìí náà la tún wá rí tí wọ́n tún wá jáde nígbà bandit yìí nísìn. Àáfàá wa wá wí pẹ̀lú ohun pẹ̀lẹ́pẹ̀lẹ́ àti ìtara àti ara gbígbóná wípé béèyàn kan bá fún àwọn ní nǹkan kan pé káwọn sín, àwọn ó sìn o, tó jẹ́ nǹkan oníṣẹ̀ṣe nìyẹn o. Béèyàn kan bá fún àwọn ní nǹkan káwọn lò ó, àwọn ó lò ó, tó jẹ́ nǹkan oníṣẹ̀ṣe nìyẹn o. Wọ́n ní kò sí nǹkan tó jọ mọ́ bọ́ǹbù nínú àlùkùránì, kò sóògùn bọ́ǹbù nínú àlùkùránì o. Ìyẹn àlùkùránì tó jẹ́ ń tẹ̀mí àtàwọn gbọ́gbójúlé, tá a fi ń tako oníṣẹ̀ṣe, tá a fi ń sọ pé ìsìláàmù ti tiwa lọ́nà náà, wá ní kò sóògùn bọ́ǹbù, àdẹ̀ ti wà láyé bọ́ǹbù. Definitely kò sóògùn ayẹta nínú àlùkùránì, àdẹ̀ ti wà lọ́wọ́ ta àbọ̀ báyìí. Kọ́lọ̀ ń jọ àṣìta ọ̀fà, àṣìta ìbọn, mọ́mọ́ta ìbọn, mọ́mọ́ta ọ̀fà, kọ́lọ̀ mọ́jọ́ ó bà wá. Ẹ̀yin ọ̀gá wa, ń tà ń pariwo fún gbogbo àwa mùsùlùmí lọ́jọ́ kìíní àná rè pé ẹ já fi àwọn kìrìsìtẹ́nì lọ́rùn sílẹ̀, ẹ jẹ́ kán sin Ọlọ́run ọba wọn bá bá ṣe mọ̀ ọ́n sìn. Èyí tó kàn dáa jù ní nínú ẹ̀ ní wípé kán nígbàgbọ́ wípé jọ́ ọjọ́ kan àwọn ò jábọ̀ fọlọ́run ọba tó ṣẹ̀dá wọn. Kọ́dẹ̀ wọ́n ti pọ́ba táwọn ń sìn, òun ló dá sánmà méjèèjì àti ilẹ̀ méjèèjì, òun lọ́ba apá ní, ọba ají ni o, ọba amú ni, ọba adé ni, ọba aná ni o. Kán dẹ̀ mọ̀ káwọn máa jábọ̀. Ẹ fa àwọn kìrìsìtẹ́nì lọ́rùn sílẹ̀, dẹ́nu àwọn oníṣẹ̀ṣe, ẹ fi wọ́n sílẹ̀, ẹ má jà bú wọn mọ́. Bẹ́ẹ̀ bá lọ wo orí péèjì mi, mo ti sọ far back, ó ti pẹ́ gan tí mo níjọ́ ọjọ́ kankan bẹ́ẹ̀ o. Nǹkan kọ̀ọ̀kan sì máa ṣẹlẹ̀ tí kìrìsìtẹ́nì tó máa ní ìdìrànlọ́wọ́ mùsùlùmí, mùsùlùmí máa ní ìdìrànlọ́wọ́ kìrìsìtẹ́nì, mùsùlùmí á ní ìdìrànlọ́wọ́ oníṣẹ̀ṣe, kìrìsìtẹ́nì á ní ìdìrànlọ́wọ́ oníṣẹ̀ṣe. Ìbò la fẹ́ fojú sí? Òun ló délẹ̀ díẹ̀díẹ̀, ìkè ìdélẹ̀ tán o. Òun ló délẹ̀ díẹ̀díẹ̀, ipò ìdélẹ̀ tán. Ọ̀rọ̀ bandit ṣẹlẹ̀ nísìn, àrà àfa àkàkà kó jáde. Ṣé tí ẹ rí gbogbo ẹ̀yin àfa wa, àwọn ẹ̀yin àfa wa wèrè lórí social media? Your Excellency, ọmọ yín ni mo jẹ́. Nínú ọmọ tẹ́ ẹbí tó jẹ́ ń tù tí ò ya ẹ̀hàn náà, òun ni mo jẹ́. Mo wá fi gbogbo ẹnu sọ pé kò ní da fún yàrá yà yín bá a ṣe rí yín kẹ́ jáde yẹn, kẹ́ ẹ ní gbogbo ẹ̀yin fọkànbalẹ̀. Á jẹ́ kó yé yín nísìn pé àwa la mọ̀nà, àwa la lọ̀nà, àwa la ní Ọlọ́run, àwa la máa lọ òkè sánmọ̀, la máa lọ bọ́ Ọlọ́run ọba sọ̀rọ̀. Ẹ ká lọ.
Á pe àwọn bandits kí wọ́n wá, á dá wọn kúnlẹ̀, á fìyà jẹ wọn. Á rí kankan nínú yín o. Ẹ̀yin ọ̀gá wa nínú Kìrìsìtẹ́nì, ẹ̀yin oní miracle òfò lórí social media, gbogbo ẹ̀yin oríṣiríṣi, ẹ̀yin olómi anointing yóò bá kọrí baba ńlá baba yín. Àárí kankan nínú yín kẹ́ jáde, ẹ wá dákẹ́ nísìn. Ẹ ti ẹ̀dúró ní ẹ̀yin ọmọ ìyá mi oníṣẹ̀ṣe, ẹ̀yin gan fúnra ara yín gan, gbogbo àwọn nǹkan tẹ́ ẹ̀ máa ń perform lórí social media yẹn, so irọ́ ni, ẹ lu jìbìtì ní ẹ ń ṣe 419. Àárí kankan nínú yín kó tiẹ̀ jáde nísìn bẹ́ẹ̀ ṣe pọ̀ tó tí mi ò mọ̀ fi ilé ṣakọ, fọlá ṣakọ, fi mọ́tò ṣakọ náà, àrí kankan kó jáde. Ibẹ̀ yẹn gangan kọ́ mo wá ń lọ. Ẹ̀yin àfa wa, kí ló dé tọ̀rọ̀ tún dọ̀rọ̀ tán bá fún yín ní nǹkan kẹ́ ẹ sìn, ẹ máa sìn? Ṣé ń bẹnu Àlùkùránì ṣá? Ẹ jọ torí Ọlọ́run o, kí ló dé tó tún di ẹgbẹ́ tó sọ pé ẹ bá fún yín ní nǹkan kẹ́ ẹ la, ẹ la nítorí bandit? Nínú Ọlọ́run àti bandit, ta ló jura wọn lọ? Ṣó tọ́kẹ́mi tí mo jọmọ yín kí n máa pè yín lẹ́lẹ́nu méjì? Ara tí mi ọmọ Àkànbí tún pariwo fún yín nìyẹn. Ẹ já fi Kìrìsìtẹ́nì lẹ̀, ẹ foníṣẹ̀ṣe lẹ̀, ẹ já fi mùsùlùmí lẹ̀, ká fi ìfẹ́ ká fi jọ gbé, nítorí ìjọ ta bá máa ní ìdìrànlọ́wọ́ ara wa. Ìyá nísìn, for example nísìn, Sunday Igboho kò ń ṣe mùsùlùmí o. Sunday Igboho ń ṣe ìlànà Kìrìsìtẹ́nì, ẹlẹ́bọ ni Sunday Igboho. Mùsùlùmí ni mí, mo wà nínú ẹni tó volunteer pé mo nígbàgbọ́ pé yóò gbìyànjú bí ò tiẹ̀ lè ṣe gbogbo ẹ̀ tán. Ọ̀yá o, ta ni kí n fọwọ́ sọ̀yà nínú ẹ̀yìn àfa àwàkẹ́ bọ́ta? Ẹ̀yin kò tiẹ̀ bọ́ta, ẹ̀ bọ́ta bèlè tàbí pé mi kàn fọwọ́ sọ̀yà fún yín. Ọlọ́mọdé ẹ̀ ṣàgbákò. Bí àfa kan bá jáde tó bá lóun fẹ́ bọ́ síta, kò tiẹ̀ lé sí, kó bá lóun ẹ̀ tí ó tẹ̀lé òun wà láyìn ní tẹ̀lé yín sà. Èmi ọmọ Àkànbí ní tẹ̀lé tó yìí níjẹ́ kẹfẹ́ mi ṣòfò. Wèrè ní ẹnu lásán lẹ́ni jèrè. Kí wá rí pásítọ̀ kan kó wá ní, "I have a dream, ọmọ Àkànbí to follow me." Ah, pásítọ̀ gbé àgbélébú rẹ jẹ́jẹ́ ni ó gbé. Bí Sunday Igboho bá ní ìṣó tó bá ní tẹ̀lé, wà láì má tẹ̀lé. Mùsùlùmí ṣàní, mùsùlùmí ni mí náà, nítorí pẹ̀lú gbogbo tó gbé dání, ó jẹ́lẹ́bọ kò jẹ́lẹ́bọ, ó sì dá a lójú. Kí ló ṣe wá ẹ̀yìn àfa wa? Ìgbẹ́tẹ̀ ìyàkalẹ̀ tí wọ́n ń kó jẹ káì. Ẹ jẹ́ ká lò fẹ́, ẹ jẹ́ lo humanity, ká sinmi tẹ̀m̀bẹ̀lẹ̀kún. Point ibi tí mò ń lọ nìyẹn. Ẹ̀yin náà lẹ lóògùn dá lánàá, ẹnu tí wá ló dá lónìí, wọ́n fún yín, wọ́n sin. Ẹ jẹ́ mi ó fún yín lóògùn kan o. Wèrè tó bá sinmi ní ọjà tó yẹ pé ẹ bá kọjá lẹ́gbẹ̀ẹ́, ò lè ṣàyín lámà. Ẹ lọ fárun gan rẹ̀ wá, ń fi fún yín lóògùn àyẹ̀ta. Ọmọ Àkànbí tún náà ni o. I love you all.